Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel. Ẹ̀yin ni mo wá bá o, ẹ̀yin ni mo wá bẹ̀ o. Ẹ bá ń bẹ̀ Àgbàlá Gabriel, ẹ bá ń bẹ̀. Oore ni wọ́n ṣe mí, mo sì dúpẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó fún mi, ẹ kúkú mọ̀ mí, Àgbàlá Gabriel lẹ mọ̀. Nígbà tẹ́ ẹ dáwó fún mi, nígbà tó mú mi jáde síta, ẹ ṣé, mo dúpẹ́ o. Àti ilé àti ṣọ́ọ̀bù àtọjà tí wọ́n rà síbẹ̀ àti ìyàwó tá a fẹ́ síbẹ̀. Àtàsọ̀rùn wọn tí wọ́n láwọn bọ́ sí mi lọ́rùn ní kọ̀ọ̀kan. Mo yọ̀ǹda gbogbo ẹ̀ pátápátá. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda gbogbo ẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel. Mo dúpẹ́ o, wọ́n ṣe dáadáa fún mi o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé fún mi mọ́ o. Èmi àti Àgbàlá Gabriel, ẹ fi wálẹ̀ fọlọ́run. Ìbọ́lọ̀ ló dá mi, ló sì dá Àgbàlá Gabriel. Tó bá yẹ pé mo ṣàìdá, ó sì yé mi, ó yí Àgbàlá Gabriel, ó yí Àgbàlá Gabriel, ó sì yé mi, ọjọ́ yé wa, ó yé, ọjọ́ yé wa. Èmi ò léèyàn tí ó jà fún mi lórí social media, mi ò sì láwọn tí ó bá mi ṣépè. Mo mọ̀ pé mi ò lẹ́nìkan, ṣùgbọ́n mo lọ́lọ́, mo lọ́lọ́, mo lọ́lọ́. Àgbàlá Gabriel, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o, mo dúpẹ́ o, ẹ ṣé gan. Àgbàlá Gabriel, ẹ ṣé dáadáa o, ẹ ṣé dáadáa, ẹ ṣé dáadáa nínú ayé mi. Àwọn tó ń gbìjà wọn tí wọ́n, ṣùgbọ́n àwọn tó ń gbìjà wọn tí wọ́n ń sọ eléyìí tí wọ́n ń sọ tọ̀hún, àwọn ni mo sọ eléyìí fún o. Mo wá dúró lórí ilẹ̀ tí màá wọ̀sùn. Tó bá jẹ́ pé ẹnìkan ló pè mí láàrin mi àtọlọ́hun, tó pè mí pé ìwọ Muyideen, tó pè mí pé ìwọ Muyideen jẹ́ á mú Àgbàlá Gabriel wálẹ̀, tàbí èèyàn kan wà ní kọ̀rọ̀ǹbì kan tó rán mi sí Àgbàlá Gabriel pé lọ ṣe bí, lọ ṣe báyìí, orí ilẹ̀ tí mo dúró sí kó má gbé mi, kó má ṣe dáadáa fún mi, kí n parẹ́ máyé, kí n sánkú lójijì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kì í ṣe ẹnìkankan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, tó jẹ́ pé ebi ló pa mí wọnú ọjà Bódìjà tí mo fi lọ ṣe àbárù, kí n jẹ́ èèyàn láyé mi. Mo tiẹ̀ fẹ́ fi léyìí mọ̀ pé tí wọ́n bá parọ́ mọ́ èèyàn, téèyàn bá wà lórí òdodo, bóyá Ọlọ́run máa ń dá èèyàn láre. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, kí n má jẹ́ èèyàn nínú ayé, mo ṣe ń lọ léyìí, mo ṣe ń lọ yìí, kíkọ́ pa mí lónìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan rán mi sí Àgbàlá Gabriel láti ṣàìdá fún Àgbàlá Gabriel, bí mo ṣe ń lọ yìí, kí n jẹ́ èèyàn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan ò rán mi sí Àgbàlá Gabriel láì dáa, ń dààmú ni o, yóò rọrùn ni o, yóò le ni o, kémi náà jẹ́ èèyàn nínú ayé. Ilé ìgbékò mbẹ́ o, ìfẹ́ o. Ṣọ́ọ̀bù ìgbékò mbẹ́, ìfẹ́ o. Ọjà tí aláwọ̀ rà sí ṣọ́ọ̀bù náà, ìgbékò mbẹ́, ìfẹ́ o. Gbogbo tí aláwọ̀ sí síbẹ̀, ìgbékò mbẹ́, ìfẹ́ o. Ọ̀sá dúpẹ́ pé mo mú ẹ̀mí mi kó mbẹ́ láyọ̀ àtàlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ wá ṣépè fún mi pé Muyideen ò ṣe báyìí, ò ṣe báyìí, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo wá ń ṣe ládùúgbà pé irú olóore tí Àgbàlá Gabriel jẹ́ kẹ́ tó dáwó fún mi, àti irú olóore tó jẹ́ kí n tó kúrò lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ó gbé pàdé ẹ̀yin náà. Gbogbo ibi tẹ́ ẹ bá ń dé, Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi ni o, ẹni tẹ́ tí ò tí ì rìn pàdé rẹ̀, Ọlọ́run ó gbé pàdé òun àtọmọ rẹ̀ o. Ọlọ́run ó gbé pàdé ẹ̀yin àtọmọ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi. Oore tágbàlá Gabriel ṣe fún mi, irú olóore bẹ́ẹ̀, irú oore bẹ́ẹ̀, ẹ̀yin náà ṣalábàápàdé rẹ̀ o, ẹ̀yin àtọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo wá ń pò lórí social media lénìí, mo wá ń pò lórí social media lénìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Tó bá jẹ́ pé gbogbo èsì, tó bá jẹ́ pé gbogbo èpè tí mo ṣẹ́, mo ṣẹ́ lórí asán ni, ẹ̀kọ́ déètì nílẹ̀ mi ní lè wá sórí social media yìí mọ́ láíláíláí. Mo ń padà bọ̀ lẹ́yìn ọdún kan, ṣùgbọ́n tí mo bá padà dé lẹ́yìn ọdún kan, mo dolówó ni o, dolówó ni o. Tí mo bá padà dé lẹ́yìn ọdún kan tí n parẹ́ máa yé. Ṣùgbọ́n tí n tọrọ jẹ, bó ti lè wù kó kéré tó, tí mo ṣùgbọ́n tí n tọrọ jẹ, bó ti lè wù kó kéré tó, mo wá padà wá lẹ́yìn ọdún kan. Ẹ jẹ́ pé mi ò ṣe aburú ságbàlá Gabriel. Ṣùgbọ́n tó bá jẹ́ pé aburú ni mo ṣe sí Àgbàlá Gabriel, lẹ́yìn ọdún kan tí mo ní máa padà wá, kí n ti kú kó tó di ọdún, kí n ti kú kó tó dijọ́ náà. Ṣùgbọ́n kẹ́ni kankan máa gbúròó mi, kí n ti parẹ́ máyé, kí n ti parẹ́ máyé. Mi ò léèyàn o, ṣùgbọ́n mo lọ́lọ́run. Àmọ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣépè fún mi, déédéé ẹni tí Àgbàlá Gabriel tó fi wọ́n oore fún mi, iná ni Ọlọ́run ó fi wọ́n oore fún ẹ̀yin àtọmọ yín náà. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Nǹkan tí mo rí lọ́jọ́ tí mo kọ́kọ́ bá arábìnrin yìí pàdé, arábìnrin yìí ó jẹ́ ara àwọn tó ń wá sí church wa láti wá ṣe prayer.
Ó jẹ́ ara àwọn tó ṣe kí ni o?
Ó jẹ́ ara àwọn tó ń wá inú ìjọ wa láti wá church Àgbàlá Gabriel láti wá fún prayer.
Ara àwọn tó ń wá sí inú church Àgbàlá Gabriel.
Wọ́n máa ń wá, wọ́n máa ń lọ. Tán bá ti wá wá fún prayer, táwọn ní táǹtà bá ti ní service, tán bá wá fún prayer, ọ̀dọ̀ mi náà ti wá máa ń charge fóònù wọn. So bọ̀ bọ́n ṣe wá máa ń charge fóònù wọn lọ́dọ̀ mi, wọ́n máa ń náwó eré sí mi.
Wọ́n máa ń náwó eré.
Èmi máa ń dà sí ìkanra.
Dúró, irú eré wo, irú eré wo, irú eré wo?
Pé ọwọ́ eré wípé láti bá mi dọ́rẹ̀ẹ́ bọ̀, èmi máa ń dà sí agídí fún wọn bí ìkanra, wípé ẹ á kí ni sàǹtí eléyìí.
Wọ́n máa ń bẹ́ ṣàwàdà, àwàdà, kì í ṣe eré.
Wọ́n máa ń bá mi ṣàwàdà bọ̀, èmi máa ń dà Èmi máa ń dà síbi inú fún wọn pé Èmi máa ń dà síbi inú fún wọn.
Muyideen. O máa ń dà síbi inú.
So Ọlọ́run ló kúkú mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. Ibi ó wá di ìrọ̀lẹ́ ẹjọ́ kan bí dédé ìsìnṣá, ọ̀rẹ́ mi tímọ́tímọ́, tíṣà ni bọ̀dá yẹn, tán bá tó nírọ̀lẹ́ málẹ́, wọ́n máa ń wá ṣeré lọ́dọ̀ mi jojúmọ́. Àjọ máa ń wá, àjọ máa ń fúnra wa nímọ̀ràn.
Dojúmọ́. Dojúmọ́.
Bó ṣe wá di nírọ̀lẹ́ ẹjọ́ yẹn, àwa ń sọ̀rọ̀, ẹ tiẹ̀ gbà mí nímọ̀ràn lórí ọ̀rọ̀ ìyàwó tí mo fẹ́ fẹ́. Mi ò rí ìyàwó. Àwọn ọmọbìnrin tí mò ń rí, ẹ̀tànjẹ ló pọ̀ jù nínú gbogbo àwọn ọmọbìnrin tí mò ń rí. Ah, bọ̀dá yẹn ó dẹ̀ ti ṣe ju bọ̀dá yẹn rí tí ọmọbìnrin tí mo ṣẹ̀ṣẹ̀ rí gẹ́gẹ́ bí ìyàwó yìí tí ó wá sí ọ̀dọ̀ mi ní ṣọ́ọ̀bù tí mò ń kanra mọ́ ọmọbìnrin yìí. Ah, Bọ̀dá ìwà sọ lọ́jọ́ tí mo bá ọmọbìnrin yìí sọ̀rọ̀ pé ọmọbìnrin tẹ́ ẹ̀ mọ nǹkan ra mọ̀ yẹn, ẹ ṣe gbìyànjú ọmọbìnrin yẹn wò, torí pé something is behind it, pé ọmọbìnrin tí ń wá yín tẹ̀ ń lé bí ajá nǹkan kan bẹ nínú rẹ̀ tí ń wá chájì lọ́dọ̀ yín.
Tó ń wá ń charge. Ṣé ìṣòwò gangan ló ń wá wá ni?
Bí mo mọ̀ sí báńtì sọ̀rọ̀ mọ̀nà.
Ẹ́.
Ẹ gbọ́.
Bó ṣe kí ni?
Àfi ẹ adùn ṣe gẹ́gẹ́ bí tí Ọlọ́run ti lọ́wọ́ sí, bó ṣe dòun nìyẹn o. Ẹ dákun, àlàbọ̀rùn ọmọ ti dẹ o.
Àlàbá kí ni mo pè é?
Àǹtí yìí ti dìyàwó ọmọbìnrin, ó ti dìyàwó mọ́ mi lọ́wọ́ o. So ẹ bá ń dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ti ṣe ìyàwó
Náà kí ló ṣe lórí Muyideen ni pé Ọlọ́run ló ń ṣọlá ẹ̀, Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Ó àwọn èèyàn tí ń wá church, ó ti ń bá mi sọ̀rọ̀, kò really pàtàkì láìs, pàtàkì láìs, kò really pàtàkì láìs ẹni rí ń bọ̀ náà tiẹ̀ wà. Ẹ jẹ́ ń bèrè, ṣé ká fi ẹni hàn yín àbí ká má fi hàn yín? Ẹ máa comment náà, kẹ́ máa share ẹ̀. Àyù ṣé o sure pé o like ẹni yìí?
Ah, mo yóò fẹ́ rẹ̀.
Ẹ mi gbọ́.
Mo yóò fẹ́ ìbùkún Olúwa.
Mi gbọ́.
Mo yóò fẹ́ ìbùkún Olúwa because òun náà ni the best obìnrin tó sì tún fún mi ní ìdùnnú àtayọ̀.
Ṣé ká gbé wá ṣe fẹ́ wojú ẹ̀? Ẹni ṣe o ti fall in love ni?
Mo ti fall in love o.
O ti fall in love?
Kò yé mi.
Ah, ah, eh?
Mi mọ bó ṣe ń ṣe mí mọ́.
Kí ló gbé?
Mi mọ bó ṣe ń ṣe mí mọ́.
Ó yá, tó wá fẹ́, ó yá, fi bó ṣe yóò fẹ́ yẹn fi.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.